Kú dédé àkókò yìí níbi gbogbo tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti mọ wò wá. Ọ̀dọ̀ bàbá wa Abdulkareem Tọ́jú Ara Rẹ, ibẹ̀ náà la wà, ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà ní Oko Olówó. Èmi máa ń sọ fún yín, iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ, wọ́n gbàwé ẹ̀rí, kì í ṣe àwàdà. Ẹ̀rí àwọn ìwé ẹ̀rí lóríṣiríṣi nù, ẹ̀rí nǹkan, ẹ̀rí ọjà pọ̀ ń bẹ̀. Ọ̀dọ̀ bàbá wa náà la wà. Bàbá, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tó ń wò wá, tó ń share àṣẹ wa, tó ń follow, tó ń subscribe sí YouTube channel. Ẹ bá ń ṣàdúrà fún gbogbo wọn àtàwọn tí ń bá yín rajà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo ojú tó ń wò wá àti ẹni tó jẹ́ ẹlẹ́sìn Islam àti ẹni tí ì ṣe ẹlẹ́sìn Islam pé àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo oníkálukú wa ní gbogbo àyè tá a bá wà. Àánú ò ní tọwọ́ wa o, Ọlọ́run ò dẹ̀ ní fi ta ṣan ara wa, kò ní fi dè wá.
Àmín.
Àjíǹde ara máa jẹ́ gbogbo wa o.
Àmín. Ah, bàbá, ẹ ń bá mi sọ̀rọ̀ kan kó tó di pa agorí ètò. Ẹ ń sọ̀rọ̀ nípa oògùn kan tó ń pè ní cleanser tó máa ń fọ gbogbo ìdọ̀tí àrùn inú ara. Èyí tẹ́sán tó yà mí lẹ́nu ni pé béèyàn bá ní ìpá tàbó bá ní sọ̀rọ̀ ìpakè, pé oògùn yẹn ó máa ń fọ, àbí ojú èèyàn bá ń ẹ dákun, ẹ bá ń ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni, ṣe rí oògùn tẹ́ nǹkan tó ń pè ní cleanser, òun ni wípé ẹni àwọn ìdọ̀tí tó bá wà nínú ara tó lè kọ́ọ̀sì àìsàn fúnni nínú ara, gẹ́gẹ́ bí ká sọ pé àìsàn akọ̀jẹ̀dí. Ọkùnrin mi ń bẹ láyé ní ìsìtẹ́ pé kò rántí pé nǹkan ń bẹ láyé abẹ́ òun mọ́, àyàfi tó bá fẹ́ tọ̀ nìkan. Tó bá fẹ́ bóbìnrin lájọṣepọ̀, kò ní le rárá rárá mọ́, òun tọ́lọ́mọkùnrin ò le mọ́ rárá. Tó bá lo cleanser tá à ń sọ yìí, yóò fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí bá ń bẹ nínú ara tí ń kọ́ọ̀sì àìmọ́ máa le nǹkan rẹ̀, tí ò jẹ́ Máa gbéra mọ́ òun, yóò fọ gbogbo ẹ̀ dànù.
tí ò jẹ́ nǹkan ọmọkùnrin ó gbéra mọ́.
Tó bá lo jẹ̀dí, yóò ríṣẹ́, bá lo ìdákọ́lẹ̀, yóò máa ríṣẹ́ rẹ̀. Ògùn cleanser tá a sọ yìí bákan náà, mẹ́ẹ̀ bá ní ìpá ni, àbó bá ní ìpákè, àbó bá ní oyún jù tá a mọ̀ ní fibroid, àbí ojú yẹn bá ń ṣú, àbẹ́ ní àìsàn tó lè kọ́ọ̀sì, tó lè gba apá lọ́wọ́ ẹni àbí tó lè gbẹsẹ̀ lọ́wọ́ ẹni, tá a bá lo cleanser wa tá a sọ yìí, yóò fọ gbogbo ẹ̀ dànù. Àlàáfíà ọkọ̀ dé bá ara náà, gbogbo tí sì ń jẹ́ ìdọ̀tí ara, yóò fọ gbogbo ẹ̀ dànù, àlàáfíà ó sì dé bá ara.
Ẹ ọ̀nà bíi méjì àbí mẹ́ta mo rí tí ó wà ńlẹ̀ báyìí. Eléyìí kọ́?
Eléyìí ni àgbo rẹ̀ tí a ṣe.
Àgbo lélẹ̀.
Àgbo ni eléyìí tó jẹ́ pé èèyàn máa máa mú ní alaalẹ́ tó bá fẹ́ sùn.
Èyí sọ̀rọ̀ nǹkan.
Eléyìí ni powder rẹ̀ tí a ṣe.
Powder rẹ̀ ní.
Wọ́n á máa fi máa lò gbígbóná ni.
Ògì gbóná tàbí tíì gbóná.
Àbí tíì gbóná àbí custard. Eléyìí ni capsule rẹ̀ tí a ṣe. Wọ́n á máa fomi omi tó bá lọ́wọ́rọ́ náà máa fi máa lò ó. Tó bá ti lè lo àwọn oògùn tí mo sọ yìí, gbogbo àwọn àrùn tí mo kà kalẹ̀ ń àbáwọn àrùn míì tí bá sá pamọ́ sínú ara tí wọ́n mọ̀ pé ń ṣe àwọn, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó dúpẹ́ fọlọ́run ọba.
Tí wọ́n bá fi lo oògùn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Wọ́n bá ti lo oògùn mẹ́tẹ̀ẹ̀ta yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó dé, wọ́n gba àlàáfíà, ó dé bá ara, ó sì dúpẹ́ fọlọ́run ọba.
pé Ọkùnrin tí ò lè ṣe yóò lè ṣe dáadáa.
Yóò lè ṣe tí ìkan rẹ̀ ọlọ́mọkùnrin rẹ̀ ó máa gbéra dáadáa. Tí mo lò ó dáadáa ni tí mo sì ṣe fáìmọ̀ ìyàwó ẹ̀ tọ́rọ̀ ní pé ká dúpẹ́. Kò ní dáa ká máa wá sí ètò ká máa mú nǹkan tó fẹsẹ̀ rinlẹ̀ fún àwọn olólùfẹ́ wa, ló jẹ́ kí n mú wá sí orí ètò báyìí.
Ọ̀dẹ̀ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi 070 6109 41 47.
070 6109 41 47.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, kí lẹ fẹ́ bá ń fún àwọn èèyàn lénìí?
Nǹkan tá a máa fáwọn èèyàn lé ní ó pé méjì. Alákọ̀ọ́kọ́ òun ni nǹkan tẹ́ máa fi ń táwọn èèyàn fi máa ń já sìkì mọ́ já sìkì mi.
Etí èjì àwọn èèyàn orí àsìkí já lára èèyàn.
Lára èèyàn.
Má já sìkí mi.
Má já sìkì mi.
Tí èdè wọn lè pa kádàrá èèyàn dà.
Tí ò ní jẹ́ kán lè pa kádàrá èèyàn dà, tí ò ní jẹ́ kán lè gba jíjẹ múmu lọ́wọ́ ẹ̀dá.
Ẹ dákun, ẹ ṣe àṣẹ, kò sẹ́ni tí ó yẹ kó níṣẹ́ ẹ̀ lọ́wọ́ o. Ẹ ṣe àṣẹ ẹ, follow, ẹ like, ẹ comment. Oògùn tí wọn ò fi ní rí àsìkí rẹ gbà, tí wọn ò fi ní rògò rẹ lò mọ́ tiwọn, oògùn kókó pẹ̀ ní jẹ́ rògò mi lò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ọyẹ bá ń fún wọn sà.
Àwọn èèyàn kan ló pè mí lákèésí rẹ̀ láti abroad. Ó ní àwọn èèyàn ń bẹ láyé níṣẹ́, oríṣiríṣi ọ̀nà náà fi ń ṣe jàǹbá fáwọn èèyàn. Ẹlòmíì lè dá patí kalẹ̀, ẹlòmíì lé oúnjẹ ni, ẹlòmíì ó lè dá ìnáwó kan kalẹ̀ tẹ́ pé n tó bá kó fáwọn èèyàn tí wọ́n ń jẹ, á sì kí wọn ló máa máa lù lọ lẹ́yìn rẹ̀. Tẹ́ bá ti lè fẹnu kan gbogbo àwọn kíní ọ̀hún yẹn tán, kò wá rí bẹ́ẹ̀. Àbí wẹ́ pé ẹlòmíì tó lóun lu àwọn nǹkan àjò sára tó ń lọ sí ọ̀nà ọjà ibi tó ti ń tajà, wọ́n pé 10 ń bẹ̀ ni, wọ́n pé 15 ń bẹ̀ ni.
Ó nìkan náà máa tà.
Òun ní lo iṣẹ́ sára o, ẹlòmíì ló máa lọ dìmọ́ iṣẹ́ ẹ̀ máa máa ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni ó wà dáadáa táwọn èèyàn ń ṣe nínú ayé tá a wà mẹ́ yìí, pẹ́pẹ́ wọn máa já sí kí ẹ̀ wọ́n máa já dànù síbòmíì mọ́ ẹ̀ lọ́wọ́.
Ṣùgbọ́n tó bá ti níṣẹ́ lọ́wọ́.
Àmọ́ tó bá ti lè ní iṣẹ́ yìí lọ́wọ́, tó bá ti lè ṣe sára, Kò sí nǹkan tó lè bàjẹ́ mọ́ lára rẹ̀ mọ́ láyé. Àsìkí tọ́lọ́run bá ti fún un, yóò máa lò fún ara rẹ̀. Wọ́n gba àsìkí wọn gbogbo mi ni ó ti kú òun ìgbésí ayé rẹ̀ nu.
Ọ̀dà ẹ bá ń sọ fún ọ.
Bí ẹ̀ bá fẹ́ ṣe, kó wá àtẹ́lẹwọ́ elégbèdé.
Àtẹ́lẹwọ́ elégbèdè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní gbogbo ogi tẹ́lẹ́gbèdè bá fọwọ́ bà, dídún ní dún. Tọwọ́ ọ̀tún àbí tòsì?
Tọwọ́ ọ̀tún ni kó lọ wá. Tó bá ti wá lè wá bẹ́ẹ̀, kan wá awọ ẹkùn.
Awọ ẹkùn.
Dáadáa, awọ ẹkùn tó fẹ̀ dáadáa, kan wá fi sí ìsàlẹ̀ apẹ̀ yẹn, kan mú ọmọ atari 9, kan dà sínú inú agbada yẹn, kan wá jó papọ̀. Tí wọ́n bá ti jó papọ̀ tán, kan fi sí gbẹ́rẹ́ yíká ọrùn ọwọ́ tọ̀tún tòsì. Bí bá ń bẹ lókè ìpẹ́ńlẹ̀ ayé bí ìkíní kan kọ́ náà gbá sí kí ẹ̀ mọ́ lọ́mọ lọ́mọ. Ó dáa kéèyàn ó ṣe fún ara rẹ̀, kó ṣe fáwọn ọmọ, kó ṣe fún ìyàwó rẹ̀, torí ibi tá à ń jẹ àbí tá à ń mu ni, àbí ibi tá à ń lọ ni, àbí gbogbo ọ̀nà yòówù tó bá lè nǹkan máa ráyé lóun fẹ́ fi ṣe jàmbá fún yẹn, tó yóò gbá sí kí yẹn, yóò gba ògo lọ́wọ́ yẹn, yóò gba jíjẹ mímu lọ́wọ́ yẹn, ó parí nínú.
Ẹ kí ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ dákun, ẹ tún sí ẹlẹ́ẹ̀kejì náà o. Ẹ comment, ẹ follow, ẹ like, ẹ subscribe sí YouTube channel wa láyé ìgbà kan. Ẹ wo, ah, ẹ bá ń fún ẹ lẹ́lẹ́ẹ̀kejì sà.
Ẹlẹ́ẹ̀kejì tí a máa fáwọn èèyàn, òun ni iṣẹ́ good luck.
Iṣẹ́ good luck.
Kí n ṣe kò ń gé oore.
Iṣẹ́ tí jẹ́yìn ó ṣe kò ń gé oore.
Kí n ṣe kò ń gé oore. So iṣẹ́ yìí wà fún gbogbo ẹni tí ń ta ọjà, àbẹ́ni tí ó ń àwọn tó ń kọ lẹ́tà lọ síbi iṣẹ́ kan, àbẹ́ni tí ń wápò kan, àbẹ́ni tí ń wá kinní kan. Iṣẹ́ yìí, tẹni tó bá ti lè lò ó sára, yóò jẹ́ kán máa fore máa wá yẹn rí.
Yóò mọ̀ jẹ́ wọn fore wá rí.
Àtòrè tó yẹ kó ní àti míì tó yẹ kó ní, wọ́n kàn máa fi máa porí rẹ̀ náà ni.
Kí ni wọ́n wá wà?
Òun sì lo sẹ́yìn sára.
Kí ni wọ́n wà?
So wọ́n lọ lè wá ẹyẹ ẹ̀gá akọ àtabo.
Ẹyẹ ẹ̀gà akọ àtabo.
Àtabo. Wọ́n á wá ewé oríjìn.
Ewé oríjìn.
Ewé oríjìn òòjọ́.
Tòjọ́.
Òun nìkan lọ wá. Ká wá ewé ọyọ́.
Ewé ọyọ́.
Àti ewé ẹ̀kù.
Àtewé ẹ̀kù.
Bọ́n bá ṣe ń fa àtúntán nínú oko báyìí, òun nìkan kó sínú Kó má jókòó nínú apẹ yẹn, kó má jókòó kanlẹ̀.
Ẹnìkan. Apẹ.
Kán wá fi atare, odidi atare kankan fi sí i. Tán bá ti lè fi sí tán bá nǹkan wá jó. Ó ní gbólóhùn o tí wọ́n mọ̀ fi máa lò ó. Nínú àwọn gbólóhùn rẹ̀, á padà kọ sínú kinní táwọn yóò mọ̀ rí. Nínú àwọn gbólóhùn rẹ̀, ọyọ́ ló ní ká máa yọ́nú sí mi káàkiri ayé, kọ́ máa ráyé máa yọ́nú sí mi. Ẹ̀kú ló ní kí gbogbo ọ̀rọ̀ aburú mi, ọ̀rọ̀ ìbínú mi tí máa ń bẹ lọ́wọ́ kó máa kú dànù. Oríjìn ló ní ká máa fi gbogbo orí oore tí máa ń bẹ láyé ká máa fi máa jì mí báyìí. Bọ́mọ eke bá fẹnu, wọ́n bá fẹnu sẹ́ fẹnu sí oyin tàbí tàgbà tó bá fi oyin kẹnu ń dùdé gbogbo oríkèéríkèé àkọ́rọ̀ mi máa dùn mọ́ gbogbo ọmọ aráyé báyìí, kán má lè ṣe rí tèmi. Wọ́n bá ti wá lo sẹ́yìn kan máa lò láàárọ̀ láàárọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n kàn mọ́ gba bóòlù òun ṣe ń ṣe ti tiẹ̀, kó lọ lè múra sí ìrìsí ìṣọ́, kó máa lo ìṣọ́ ló kàn kù báwọn. Àmọ́ pé kò ní máa rí ire gbà, ká dúpẹ́, kó máa dúpẹ́ fọlọ́run bá lóko.
Kò jù bá náà lọ.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ bá ń pe nọ́mbà yín.
070 6109 41 47.
070 6109 41 47. Ṣé WhatsApp nọ́mbà yín náà nù?
WhatsApp nọ́mbà mi náà nìyẹn.
Ẹ ṣeun.
Àdúpẹ́ sà.